Tí ó sì fi já sí pé èmi àgbà Al-Kùránì yìí.
Yóò tún wá já sí pé àgbọ̀ Àlùkùránì àgbọ̀yé.
Torí àwa bí wọ́n pòdúsì.
Nítorí pé nínú ọgbà yìí à ń produce àwọn èèyàn jáde ní.
Àwọn tá ń pòdúsì jáde ẹni tó fẹ́ jẹ́ imam, ẹni tó fẹ́ jẹ́ àfá tafsir, ẹni tó fẹ́ jẹ́ àfá tafsir, ẹni tó fẹ́ jẹ́ oníwàásí.
Ọmọ nínú àwọn tá à ń produce jáde. Àwọn tá à ń produce jáde ní bíbà yìí, ẹni tó fẹ́ jẹ́ imam, ẹni tó fẹ́ jẹ́ oníwàásí, ẹni tó fẹ́ jẹ́ àfáà tẹ̀síìrì, làwọn tó ń jáde ń bí tá à ń produce jáde, wọ́n wá ní ìdíkà fún wọn lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́kọ́ yé.
Gbogbo nǹkan tó ti ẹ̀ fẹ́ kọ́
Gbogbo tó fẹ́ kọ́
yóò máa lọ lórí bó ṣe fẹ́ tú tafsir.
yóò máa lọ lórí bó ṣe fẹ́ tó tẹ̀síìrì.
Èyí tó bá ti yàtọ̀ sí tí mo wí yìí, ara dì ní.
Gbogbo tó bá ti yàtọ̀ sí tí bàbá wá yìí gbà yìí, ó yà wá ní kì í ṣe tó bóyá òun gangan la fi tírèlì wọ́n bí.
Ó lọ ó di university lecturer.
Ó di ní university lecturer.
Ara dì lẹ́yìn.
Ó yà wá ní.
Àní o má dà.
Àní o má dà á. Ó jáde tán ó di tailor, àní o má dà á.
Ó jáde tán ó di tailor.
Ó jáde tán ó di tailor, ó di banker.
Ó di banker. Àní o má dà.
Àní o má dà á.
Àmọ́ àsáàsù foundation ibi,
Àmọ́ ìpìlẹ̀ bíbà iṣẹ́
ó yá sí pé nǹkan tó bá kọ́,
pépé tó bá kọ́, kó fi wúlò fún Islam bí yóò tó bá ti lò tó bá tó bá jẹ́ lecturer, wúlò fún Islam bẹ́ẹ̀.
kó fi wúlò fún Islam. Tó bá jẹ́ lecturer, wúlò fún Islam bẹ̀. Tó bá jẹ́ olówó,
Tó bá jẹ́ ẹni tí ń ṣòwò, wúlò fún Islam bẹ́ẹ̀.
wúlò fún Islam bẹ̀. Tó bá jẹ́ gbogbo tó ń kò lè yà,
Gbogbo tó kó lè yà sí ṣáàtì wúlò fún Islam.
jẹ́ kọ́ máa rápẹẹrẹ Islam lára ẹ̀.
Jẹ́ kí wọ́n máa rí àpẹẹrẹ Islam lára ẹ.
Òun ló kéwú fún yín pé nínú oṣù táwà yìí,
Nínú oṣù tá a wà yìí,
lọ́lọ́run fẹ́ dára ẹ̀ mí, ó fẹ́ dára mí.
Ọlọ́run fẹ́ dá àrà míì.
Àrà tó fẹ́ dá ẹ̀
Àrà tọ́lọ́run fẹ́ dá nì
yóò máa gbè wá lẹ́yìn
yóò máa gbè wá lẹ́yìn
fún àwọn tí ò yé
fún àwọn tí ò yé
àbí tí bí ibà yóò yé.
àbí tí ń tà ń ṣe bí kò yé.
Ẹ má mọ́ṣù kalẹ̀. Ẹ ànábì òkè ń mọ́ṣù kalẹ̀. Ọ̀ ànábì òkè mọ́ṣù kalẹ̀ báyé ṣe mọ́njọ́ náà.
Báyé ṣe mọ́ ń jọ́ náà ni ò jẹ́ kánábì mú oṣù kalẹ̀.
Àwọn máa mọ́ṣù kalẹ̀ lópin ìgbà tí ó fàyè lẹ̀ fún wa, yàní al-hukmu, àwọn ìdájọ́ kan máa wá dalilun qat'i nínú Al-Qur'ani. Aqimus salat, kò sí nǹkan tó fẹ́ yí padà.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́rún dúró ẹkírun, kò sí tó fẹ́ yí padà.
Dalilu qat'i nìyẹn. Dalilu tí è ṣe qat'i dhanni, sumu li ru'yatil hilal wafturu li ru'yatihi, àti sawm Ramadan, shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan.
فمن شهد منكم الشهر فليصمه.
Faman shahida minkum, shahida minkum ash-shahra, lọ́wọ́nú al-mufradat alfaz al-Qur'an, tíra yẹn yóò tún mẹ́ ṣẹ̀hídà fún ẹ láì mọye ọ̀nà tí wọ́n gbà sọ wọ́n gbà lò. Ṣẹ̀hídà orí, ṣẹ̀hídà ó jẹ́rìí, ṣẹ̀hídà ó wà ń bẹ̀.
Àdìrákà. Àdìrákà. Ràá.
Ẹ́
Àdìrákà.
أدرك رأى
Ràá.
ó bá orí, Ó wà ń bẹ̀.
حضر.
Ṣẹ̀hídà ni ẹ̀. Dẹ̀lálá zọ́nìyà. A máa pè ẹ́gbà ìyẹn ó kàn tọ́ka ni, ó nítumọ̀ oríṣiríṣi. Síyákùl kàlámì yẹn ni ó ma yẹn pé ẹṣin lókun ọ̀rọ̀.
Ẹ̀sìn ọ̀rọ̀.
Ẹ́?
Ẹ̀sìn ọ̀rọ̀. Ọ̀rọ̀ bá ti ń bọ̀.
Àhán. Ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Ọ̀rọ̀ lẹ́ṣin
Ọ̀rọ̀ bá sọnù.
Tọ́rọ̀ bá sọnù, òwe ló fi wá.
Òwe la fi wá.
Man shahida minkumu shahra. Ó sọ wọ́n pé ẹni tó bá bá láyé ni, ẹni tó bá jẹ́rìí sí, ẹni tó bá rí, ẹni tó bá wà ń bẹ̀. Al-Kùránì ti rí ni ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kìí ṣe pé wọ́n ti tú bákan lọ wá bọ́n ṣe ń tú.
Lọ́wọ́ wọ́n ti ṣe ń tó Al-Kùránì.
Èdè Lárúbáwá ni.
Ìyẹn bẹ́ẹ̀. So àwa mú àwẹ̀ amọ́jọ́ kalẹ̀. Ẹ̀yìn wọn ìmọ́jọ́ kalẹ̀, àwọn ẹ̀yìn kí lẹ fi mọ̀, kí lẹ fi ṣe kíní? Wọ́n wà sọ fún ẹ nísìnyí pé wọ́n mọ̀ ẹ̀gbọ́.
Akramakumullah.
Èmi ń sọ fún ẹ nísìnyí.
Àwọn bàbá wa sọ fún ẹ nísìnyí.
Wípé tó bá di April 8,
Tó bá di April 8,
on the 8th of April,
on the 8th of April,
nǹkan tá fi ń mọ̀ yí pé òṣùpá ó yọ yẹn, tá fi mọ̀ yí kọjọ́ báyìí ní ó lè, ó jẹ́ ká mọ̀ yí pé eclipse ó ṣẹlẹ̀.
Kẹ́ April 8 o, eclipse yóò ṣẹlẹ̀.
Oòrùn ó wọ̀kùn.
Òòrùn ó wọ̀kùn.
Lọ́sàn.
Lọ́sàn-án.
Ìyíra padà ojú ọjọ́.
Kùsúfù shams.
Chance.
Ọmọ kùsúfù.
Eclipse, ọ̀sán máa di òru ní April 8.
Níbi òru bẹ́ẹ̀.
Lọ́mọ yẹn kalẹ̀.
Tún lọ́mọ yẹn kalẹ̀.
Ọ̀sán máa dòru yẹn.
Ọ̀sán máa di òru yẹn.
Àwọn èèyàn máa, àwọn tó ń ṣèwádìí wá, wọ́n ń ṣèwádìí ẹ̀.
Àwọn tó ń ṣèwádìí, wọ́n ṣèwádìí ẹ̀.
Àmọ́ wọ́n ti fi rinlẹ̀.
Wọ́n ti wá fi rinlẹ̀.
Lọ kọ́ kalẹ̀.
Lọ kọ́ kalẹ̀ pé bàbá tó sọ mí o.
Ẹnu méjì, ẹnu méjì ló wà ń bẹ̀.
Ẹnu méjì ló wà ńbẹ̀.
Pé ọjọ́ 5 ni.
Ọjọ́ 5 ni.
Ọtún àwa àwọn onímọ̀ mi sọ pé ókè, ọjọ́ 5 yẹn, lẹ́yìn ìgbà tá a bá wádìí ẹ̀ tí wọ́n mọ̀ torí ilẹ̀ tóbi, eré tó sì ń sá àti tó ń sá, kò sí nǹkan tó yára tó ìmọ́lẹ̀.
Kò sí nǹkan tó yára tó ìmọ́lẹ̀.
Ìyẹn nírọ́.
Púpọ̀ yẹn nírọ́.
Àbíbù ń sọ nǹkan tó bá ní nǹkan tẹ́nu ẹ̀kàn bá ló ń sọ. Ìwọ pè é nírọ́.
Pè é nírọ́.
Lọ́dọ̀ àwọn onímọ̀.
Lọ́dọ̀ àwọn onímọ̀.
Kò sí tó yára tó ìmọ́lẹ̀.
Kò sí tó yára tó ìmọ́lẹ̀.
Eré tó wá ń sá.
Eré tí òun sá.
Yóò sá bẹ́ẹ̀.
Yóò sá bẹ́ẹ̀.
Pẹ̀lú bó ṣe ń sá.
Pẹ̀lú bó ti ṣe ń sá.
Ó sì mú ilẹ̀, ó ń fa ilẹ̀ rìn sáré bẹ́ẹ̀.
Bóun òun ti wá sáré bẹ́ẹ̀ ló fa ilẹ̀ lọ́wọ́ lọ́jọ́ sáré tẹ̀léra wọn bẹ́ẹ̀.
A kò sáré tẹ̀lé.
Ó fà á.
Ó ń fà á ni.
Ó fà á.
Òṣùpá wọ́n ń wọ lẹ́yìn.
Òṣùpá wọ́n wọ
Hayyakallah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Akramakumullah.
Ọlọ́run á sọ wípé bí ò bá yí ẹ, ta bá ń sọ fún ẹ pé àwọn ọmọ tó fi tú Kùránì pọ̀, ara àwọn ọmọ yìí ó fi tú Kùránì. Ó ní la shamsu yanbaghi laha an tudrika al-qamara wala al-laylu sabiqu an-nahar wa kullun fi falakin yasbahun.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
Kí ni túnmọ̀ an tudrika al-qamara? Ẹ kò lè lépa bóòrùn. Orí.
Orí.
Allahu akbar.
Wala al-laylu
ولا الليل سابق النهار.
Òru èé gbáwájú ọ̀sán.
Òòrùn kìí sì gbáwájú ọ̀sán.
وكل في فلك يسبحون.
Nínú ọ́bìtì oòrùn.
Nínú ọ́bìtì oòrùn.
Kò mọ̀ ẹ́ òṣùpá wà.
Kò mọ̀ póṣùpá wà.
Ọ̀nà jìn.
Inú ọ́bìtì òṣùpá.
Nínú ọ́bìtì òṣùpá.
Òun náà ń sá eré.
Òun náà sáré tiẹ̀.
Níbẹ̀.
Níbẹ̀.
Gbogbo kálukú nínú ọ́bìtì wọn yẹn.
Gbogbo ká.
Kullun fi falakin yasbahun. Wọ́n lúwẹ̀ẹ́ nínú àwò wọn nínú ọ́bìtì wọn.
Kó wa wọ́n lúwẹ̀ẹ́ nínú àwò wọn, nínú àwò wọn ni.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
Ṣé ṣẹ̀ríà la fi tú ilé? Ṣẹ̀ríà kọ́. Gba ẹni tí ò bá mọ ìmọ̀ ṣẹ̀ríà kò lè tú Alkùránì. Sọ̀rọ̀ ṣẹ̀ríà mélòó ló wà ńbẹ̀?
Gbogbo ìtú ẹ̀bà wá kálẹ̀ ìsọ̀rọ̀ ṣẹ̀rí àwọn olówà mẹ́rẹ̀.
Àà ṣé wà Ádámù ò mọ kíwú, ó dé Azhari, wọ́n dá padà, wọ́n gbà, wọ́n sọ eléyìí tá tú yìí.
Èyí tá a tún yìí sẹ́.
Ṣé wà Ádámù ló jẹ́ káwa mọ̀?
Ṣé Ádámù ló jẹ́ káwa mọ̀ ọ́n?
Ló jẹ́ àmọ́ gbogbo ilẹ̀ Yorùbá.
Ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ má ọ̀wù.
Hayyakumullah.
Ẹ̀dùn pọ́n wọn lẹ́nu.
Ọ̀hún pa wọn lé nìyẹn.
Akramakumullah.
Ó jẹ́ tiwa yìí, wá takò. Ó gbọ́. Á wọ́ ẹ̀yìn ẹlẹ́.
Àwọn ẹ̀yẹ ńlẹ̀ wá takò tí a tún yìí.
Ẹ̀yìn náà gbó pátápátá.
Á tó wá
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار.
Àti ẹni tó sọ wípé ọjọ́ 5, àti ẹni tó sọ wípé ìṣẹ́jú 4 ló máa fi kọjá lórí ilẹ̀ pẹ̀lú eré tílẹ̀ ń sá àti eré tó rùn ń sá. Ìṣẹ́jú 4 yẹn péré òun ni ọ̀sán fẹ́ fi dòru.
Ẹ̀yẹ́kẹ́lá.
Àti tàkọ́kọ́ àti tẹ́lẹ̀kejì, Al-Kùránì ti sọ.
Àtàkọ́kọ́ àtọlọ́jọ́ márùn àtọlọ́jọ́ mẹ́rin gbogbo ẹ̀rọ Kùránì ti sọ kalẹ̀.
Allah.
Ìṣẹ́jú 4 Al-Kùránì ti sọ kalẹ̀.
Ìṣẹ́jú 4 àtọjọ́.
Àtọjọ́.
Táyẹ pé ókè ká wà lóòrù
Ká wà lóru lọ́jọ́ tó gùn,
lọ́jọ́ tó gùn, ká má sí nínú mọ́lẹ̀ rárá,
ká má sí nínú ìmọ́lẹ̀ rárá, kó jẹ́ sí pé òkùnkùn ni.
yá sí pópòkùn ní. Al-Kùránì ti sọ, bá lọ bẹ̀.
Al-Kùránì ti sọ.
قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بدياء أفلا تسمعون.
قل أرأيتم
Orí ní àbóòrí. In ja'ala Allahu alaykumul layla
الليل سرمدا إلى يوم القيامة.
Ọlọ́run bá ní pé kó rú máa bẹ fún wa táà ní rọ́sọ rárá. Ila yawmil Qiyamah, lọ́jọ́ alkiyama.
من إله غير الله
Sọ fún mi ta lọ́lọ́run ọ̀hún, ta lọ́lọ́run náà ló yàtọ̀ sọ́lọ́run
يأتيكم بضياء أفلا تسمعون.
tó lè mú mọ́lẹ̀ wá báyìí. Afala tasma'un, ẹgbọ́ ni àbẹ́ ẹ̀gbọ́?
قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا
Tún sọ fún wọn. Ẹ̀rí ni àbẹ́ ẹ̀rí? Tó bá ní pé kọ́sàn máa bẹ lọ gbére asármàdán ila yawmil Qiyamah, lọ́jọ́ alkiyama.
إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل تسكنون فيه
Ta lọ́lọ́run náà? Ta lọ́lọ́run náà tí ó mú òru wá fún yín tẹ́sì níbẹ̀?
أفلا تبصرون.
Ẹ̀rí ni àbẹ́ ẹ̀rí?
ومن رحمته جعل لكم الليل والنهار
Inú kẹ́, nínú kẹ́,
جعل لكم الليل والنهار لتسكنوا فيه
ó ṣe òru, ó ṣe ọ̀sán fún yín, litaskunu fi, kẹ́ máa sinmi bẹ̀.
ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
Máa wá jíjẹ múmu ń bẹ̀, wa la'allakum tashkurun, bóyá dúpẹ́ fọ́lọ́run. Eléyìí ó fi hàn pé èyí tálùkùránì wí
Èyí tí Al-Kùránì wí
àtèyí dáàtì,
àti èyí tí a fẹ́ tú,
ìwọ ń bí tó bá wà.
ìwọ níbi yóò tó bá wà.
Ṣé wà Ádámù ọmọ kí ó?
Ṣé wàá dámọ̀ ọmọ kí ó lẹ́nu rẹ?
Nǹkan tó kọ́ wa nìyí.
Ntí bàbá wa ṣe Ádámọ̀ kọ́ wa nìyí.
Mú tẹni mú tààfà rẹ̀ wá.
Mú ti àfá rẹ wá.
Ọ̀gbọ́, mú tààfà rẹ̀ wá.
Ti bàbá wa làwa wí yìí, mú ti bàbá rẹ wá. Tàbá wa la wí yìí, mú ti àfá rẹ wá.
Méjèèjì náà.
Àwọn afẹ́ gbàgbò mí. Ibẹ̀ náà là ń tẹ́ o.
Afẹ́ gba bòmí ibẹ̀ náà la sì ń ké.
Ó mú orúkọ tá ń wí.
Irú nǹkan táwọn wí Ó mú wá.
Ó sì máa fà tó múrú ẹ̀ wá.
Ó wà tó mú àfáà tó múrú ẹ̀ wá, ó mú wá.
Nǹkan tí mo fẹ́ wí, ó tù.
Nǹkan tí bàbá fẹ́ wí yìí, ó tu. Assignment yẹn pọ̀ báyìí, máa farabalẹ̀ gbọ́.
Tó o bá ti tú fún wa, ẹbí léèrè.
Ẹbí léèrè, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹbí léèrè. Tí bàbá fẹ́ wí yìí, yóò tu. Yóò tu bí bàbá ṣe tú fún wa.
Ó ní khabarun fil ardi awhatu sama li ulil ilmi bi rusulil fikri anna hadhihi al-arda
كانت أولا
ma tara fi
بارا بها جبلا أو سهولا أو ربا أو سبلا أو رياضا زارها الغد نما من صحاب يدام المطر.
Sanatalita tó jí láti ká.
Kárí kẹta òdí láti kà á.
Ilmul falak. Ah, 1981.
أكرمكم الله.
Àwọn tó ṣáájú wa kà ó sí tẹ́ bàbá ló kọ́ wọn. Àwọn tó jáde ní 77,
Kí ni sẹ́yìn?
àwa jáde ní 81. Wá mú àfáà tó mọ ẹni tó ń jẹ́rọ̀ sọ fí wá.
Fún àfáà tó mẹni tó jẹ́ ọ̀sọ́ mímú wá.
Nílùú.
Nílùú yín. Àfáà tó mẹni tó jẹ́ ọ̀sọ́ mímú wá nílùú yín.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Títí di ìsìn.
Títí dìsìn.
Tó bá ní níjọ́ yẹn, òun pọ́n lé nìyẹn.
الله أكبر.
Ọ̀yà.
خبر في الأرض أوحته السماء لأولي العلم برسل الفكر أن هذه الأرض كانت أولا ما ترى بحرا بها جبلا أو سهولا أو ربا أو سبلا أو رياضا زارها القد نما لصاحب جدال المطر.
Bárùn.
خبر في الأرض أوحته السماء.
Fil ardi, tó dé orí ilẹ̀ yìí.
أوحته السماء.
Sánmà ló fi ránṣẹ́ sí wọn látòkè.
لأولي العلم برسل الفكر.
Wọ́n fi ránṣẹ́ sí àwọn onímímọ̀ birusulil fikri, àwọn tá máa pè ní òjíṣẹ́ làákàì, òjíṣẹ́ ròrí.
Hayakallah.
أن هذه الأرض كانت أولا.
Kanat awwalan, lákọ̀ọ́kọ́ gbà.
ما ترى بحرا بها أو جبلا أو سهولا
Bahran ní rókè mbẹ̀. Ò ní rí pẹpẹ ilẹ̀ pẹrẹsẹ.
أو ربا أو سبلا
Pẹrẹsẹ ò ní rí, ò ní rókìtì. Aw subulan, àbí ká tiẹ̀ wá rọ́nà.
أو سبلا أو رياضا زارها القد نما.
Àbí ríyádọ̀, àbí àbàtà.
Hayakallah.
زارها القد
Táwọn òdòdó bẹ̀ tí wọ́n tán taná, tí wọ́n tán tán tó tutù.
نما من صعب جدال من صعب جدال
Dàgbà pẹ̀lú ojú ni.
إنها
Wọ́n sọ fún kò tí yé.
أكرمكم الله.
Wọ́n ń pè nǹkan kan ní Big Bang. Big Bang.
Big Bang.
Wọ́n pè kankan ní Big Bang.
Big Bang.
Big Bang.
Big Bang.
Òun làkọ́kọ́ nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀. Báwù tí ó bá wá.
Òun làkọ́kọ́ nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀.
Báwù báwù tó dún nínú sánmà ń bẹ pẹ̀lú àwọn kiri òòrùn ló ẹ̀ta wàràwàrà oòrùn. Òun ló bí àwọn kan wọ̀nyí. Inú àwọn kan tó bí yẹn nílẹ̀ wà ń bẹ.
Allahu akbar.
Inú àwọn kan tó bí yẹn Neptune wà ń bẹ. Inú àwọn kan tó wí yẹn Uranus wà ń bẹ. Venus wà ń bẹ.
Mẹ́rìkh.
Ẹ́?
Mushtari, Mẹ́rìkh.
Merikh wà ń bẹ.
Zahara.
Zahara ní Venus. Ó ti sùn lọ ní.
Ó ti gá, ó gá, ó gá ni.
Ọ̀yá.
Big Bang yẹn níbi ẹ̀dá táwọn òun nígbà tó ká gbà òun. Òun ló bí ilẹ̀, ló bí òkè, ló wá bí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn òṣùpá, nǹkan ńláńlá, àwọn ìràwọ̀ ńláńlá.
Òṣùpá kọ́ làwọn yẹn.
Àwọn ìràwọ̀ ńláńlá.
Ìràwọ̀ kọ́ làwọn yẹn.
Venus wà ń bẹ̀, Uranus
Ìràwọ̀ kọ́ ni wọ́n.
Ìràwọ̀ kọ́ ni wọ́n.
Planet.
Planet.
Ó yàtọ̀ sí star.
Ó yàtọ̀ sí star.
Akramakumullah.
Àwọn nǹkan wọ̀nyí tó bí
Àwọn nǹkan wọ̀nyí tó bí
làwọn planet
làwọn planet wọ̀nyí Tílẹ̀ wá jẹ́ ìkan bẹ́ẹ̀.
sílẹ̀ ń jẹ́ kan bẹ̀.
إنها كانت كتلك الأخوات.
Ó dà gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yẹ tó kù.
من نجوم صائرات دائرات.
Nínú àwọn ìràwọ̀.
سائرات دائرات.
Àwọn ìràwọ̀ tí sá eré táwọn náà kún sánmà.
حول شمس هي إحدى النيرات.
Láti pé wọ́n yípo oòrùn. Ṣùmúùsù ṣámsù tá ń lò yìí, ó tún kó àwọn ṣùmúùsù míì.
Òòrùn tá ń lò yìí, ó tún kó àwọn òòrùn míì tó tún yàtọ̀ sí táwọn wò yìí.
Àwọn yẹn ní Nàìjíríà.
Àwọn yẹn ní Nàìjíríà.
Àwọn comets.
أكرمكم.
Comet.
Àwọn comet.
Comment kọ́.
Comet. Comet.
حول شمس هي إحدى النيرات كنا من قبل عليها سدما.
Tẹ́lẹ̀ gbogbo wọn.
Gbogbo wọn pátá.
Wọ́n di bìrìgìdì sójú kan ni.
Wọ́n di gidigidi sí ojú kan ni.
كتلة واحدة في نظري، كتلة واحدة في نظري.
Ó máa wò wọ́n lẹ́yọ kan báyìí.
Wọ́n máa wò wọ́n lẹ́yọ kan.
Tó wá fọ́n páàwù tí gbogbo ẹ̀ fọ́n sí sánmà.
ثم بعد انفصلت من ذا السديم.
Nínú àwọn dídì tó dì yẹn làwọn kan wá jáde látàrẹ.
قطع منها صغير وجسيم.
Kéékèèké kéékèèké làwọn míì wà ńbẹ̀.
وجسيم.
Tó tóbi wà ńbẹ̀.
ضمن أفلاك بها الدار تديم.
Gbogbo wọn ń lọ nínú àwòwò.
فاستقر الكل فيها أنجما.
Wọ́n wá lọ dádúró lọ́tọ̀ọ̀tọ̀.
Ee, láyé ara rẹ̀.
Àǹjúmọ̀, wọ́n ń jẹ́ ìràwọ̀ láàyè wọn. Sọ irú oòrùn yìí tún wà.
Irú òòrùn yìí ó tún wà.
Ah, subhanallah.
حول غير الشمس لم تستدير.
Àwọn yẹn ò máa yípo oòrùn tá a mọ̀ yìí.
Àwọn yẹn ò máa yípo ohun tá a mọ̀ yìí.
أولا نبتون منها انفصلا.
Nínú àwọn tó yípo oòrùn, àkọ́kọ́ nínú wọn tó kọ́kọ́ já, ó já lọ ṣóò ọ̀nà tí ẹ jì, Neptune.
Neptune ló kọ́kọ́ já, ó já lọ sóò ń lọ tiẹ̀ lọ́tọ̀, ọjà látara o.
Kò lè já, kò lè kúrò lára oòrùn.
Kò lè kó lára òòrùn.
Magnẹ́tì tí ó máa mú yí wà lára oòrùn tí ò ní tí ó jìnà sí.
Magnẹ́ẹ̀tì kan bẹ lára òòrùn tí ò ní jẹ́ kó jìnnà sí òòrùn, kò lè kó lára òòrùn, ìyẹn Neptune.
Lẹ́yìn náà,
ثم يورانوس يهدي زحلا.
Uranus.
Lẹ́yìn náà ni Uranus.
يهدي زحلا.
Ó tẹ̀lé Zohali.
ثم للمشتري مريخ تلا.
Ọwá kú Mushtari. Mushtari yẹn Mìríhùn tálà, òun tẹ̀lé Mìríh.
ثم هذه الأرض فالزهرة ما
Ọwá kú ilẹ̀.
Ah, Allah.
فالزهرة.
Kó tó kanlẹ̀, ó mú Zaharatu, ó ní Venus.
ما بعدها غير أخيها الأشهر، غيرها بعدها غير أخيها الأشهر.
Wá tú gbogbo kí ní tàwí.
Gbogbo tá a tún tí bàbá wa kà á lẹ̀ tí bàbá ṣe Ádámọ̀ tún fún wa yìí, wá tú kó o sì ṣàlàyé ẹ̀ báyìí sí ló fi tún báyà Kùránì ló sọ kó sọ gbogbo tá a wí yìí, wá ṣàlàyé ẹ̀.
Àwọn àfáàlú yín.
Àwọn àfáà lu yín.
Tẹ́fẹ́ máa fi kọ́ra náà Sheikh Adam.
Tẹ́fẹ́ máa fi máa wé ṣe Adam.
Ìjọba bá sọ kalẹ̀ ń bẹ̀ ká gbọ́.
Èwo ló tú? Èwo ló kọ́ yín?
Èwo ló kọ́ yín?
Tá a wí.
وأخو الزهرة بالشمس اقتدى ولها.
Èyí tó ṣáájú Zaharatu, òun kọ́ṣe òun, ó ń yípo lára oòrùn.
ولها أقرب سيار غدا.
Ló súnmọ́ oòrùn jù, Authority.
وهي صارت خلفه طول المدى.
Ó ń yípo lára ẹ̀ túlẹ̀ mẹ́dà, láíláí yóò máa yípo lára ẹ̀ lọ́bẹ̀.
فأمام الأرض زان تفما.
Níbi tó wá gbáwájú lára oòrùn yẹn.
خلف المريخ ثم المشتري.
Lẹ́yìn rí fún kan Mushtari.
أرضنا كانت لظى مشتعلة.
Wá kan ilẹ̀. Ilẹ̀ yẹn
كانت لظى مشتعلة.
Òun kún iná ni.
مزمن الشمس غدت منفصلة.
Lára oòrùn.
لم تزل في دورها منتقلة.
Kó máa lọ, kó máa bọ̀.
كتلة فيها اللهيب تداما.
Iná gbogbo ara ilẹ̀ iná ni.
وهي ترمي في الأمام شراري.
Ẹ̀ka wàràwàrà tó ń ta yẹn níbi iná tó ń gbóná tó ń yípo lára lẹ̀ bẹ́ẹ̀, lára òrùn bẹ́ẹ̀. Ó ń lọ bẹ́ẹ̀.
ما ترى اليوم من الماء الحميم.
Ibẹ̀ ló ti rí volcano.
والبراكين التي تاكل الجحيم.
Òun náà ni ẹ̀ o. Bàràkí àwọn volcanoes tó ń tákìl jehim, tó ń kọ́ṣe iná jahannama.
ومن الزلزال ذي اليوم العظيم.
Ibẹ̀ ló ti máa wá rí àwọn zilzal, àwọn earthquake.
دل أن الأرض فيما قدما
Èyí tó júwe lé ilẹ̀ ṣáájú.
ذات جرم دائب مستعير.
Àwọn kan yìí wọ́n ó jóná pẹ̀lú bó ṣe ó sì yípo bẹ́ẹ̀.
كل ما كان بحال سيلان
Gbogbo ọ̀dọ̀ wá rí lèyí tó jẹ́ omi tó ń ṣàn,
فهو يجد كرة بالدوران.
ó tọ́ka sí bó bílẹ̀ ṣe ń yípo. Tó bá fẹ́ mọ ríru tó kún ru, jàzìbíyà tí ilẹ̀ ń fà, tó rùn ń fà, tó náà ń kàn dí, òun ló ń fa rúru òkun.
الله. وكذاك الأرض في مهد الزمان
Rí nìyẹn fi máàdì zaman, láwọn ìgbà tó pẹ́.
كرويا قد غدا ملتئما.
Rawiyan, nǹkan tó járí ilẹ̀ kúrawiyan kò dàbí bọ́ọ̀lù, kìí ṣe bọ́ọ̀lù láti wí bọ́ọ̀lù. Àmà kúrawiyan ó dà gẹ́gẹ́ bí kò ń ṣe bọ́ọ̀lù ogodo, kò sì ẹ́ kò sì ṣe pẹlẹbẹ. Náà èyí tá ń pè ní kúrawiyan nìyẹn.
جرمها من سيلان العنصر، جرمها من سيلان العنصر.
Orí gbogbo bó ti tí ó rogodo yẹn, òkè ilẹ̀, òkè ilẹ̀, ọ̀gbun, bó ṣe rí nìyẹn. Òkè ilẹ̀ ọ̀gbun yẹn, ọ̀gbun ló di odò, ló di òkun. Òkè wọ́n ń pè àwọn yẹn ní tàdọ̀rí sul ard,
ما شاء الله.
àwọn èrìgì ilẹ̀.
Àmọ́ àmọ́.
Ó bá gba professor, ó gba kíníkan, gbogbo èyí tà ń rí tí ó ṣọ̀nà tó gbà
Ó bá ń gba pòfẹ́sọ̀ tí iṣẹ́ ọ̀nà tó gbà
kò lè yí ẹ.
kò lè yí ẹ. Bó bá sì yí ẹ, wọ́n ti tu ìbùkún akárí lórí ibi tó ti ṣe.
Wá sọ bàbá yín
Wá sọ bàbá yín,
tó mọrú ẹ̀.
wá sọ bàbá yín àbá àfá yín tó mọrú ẹ̀.
ثم إن الأرض من قبل الجمود ولدت منها وليست بالولود، قمرا دار عليها بالنور وجلى في الليل عنها ظلما ثم إن الأرض من قبل الجمود.
Màá kàn tún fún ni torí ó gbà wá lásìkò. Oòrùn, ìrà àmì òṣùpá, déédéé ibi tí òkun wà, òun ni òṣùpá ti jáde lára ilẹ̀.
Allahu Akbar.
Déédéé ibi tó wà yẹn, òun lòṣùpá ti jáde lára ilẹ̀ tó wá tó rọ òjò, tó da omi lù.
Akramakumullah.
Dédé ibi tí òkun wà yẹn, ibẹ̀ ni òṣùpá ti jáde láti ló jáde láti ara ilẹ̀. Omi tó wá bò yẹn ló bo gbogbo ẹ̀.
Ọ̀gbun, ó ti dọ̀gbun.
Ó ti di ọ̀gbun, omi wá bò ó.
Jazibíyà tó wà lára alẹ̀ àti òṣùpá,
Òǹfà tó wà lára ilẹ̀ àti òṣùpá,
òun ló rú omi òkun.
Òun ló rú omi òkun.
Ẹ ọ̀bá mọ̀ ẹ̀yùn gbogbo ìtawí lọ kàá àbí ó máa bọ̀ wá.
Tó bá Àbí kó tiẹ̀ wá.
Àákọ̀ ní kí
Á kọ ẹni kéwú.
قمرا دار عليها بصعود وجعل في الليل عنها ظلما وهي بنت الشمس أم القمر، وهي بنت الشمس أم القمر.
Ilẹ̀ bíntù Shamsi, ọmọ òun ni.
Ilẹ̀ ọmọ òun ní.
Ummul Qamari, òun ló bí òṣùpá.
Òun ló bí òṣùpá.
Akramakumullah.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
Mi ò fẹ́ yà sọ́rọ̀ tẹ́lẹ̀, mi ò fẹ́ máa yà sọ́rọ̀ wọn.
Bàbá wọn fẹ́ máa yà sí àwọn ọ̀rọ̀ wọn tẹ́lẹ̀.
Àwọn ni wọ́n ń fà.
Àwọn ni wọ́n fà ń gbà wọn dákẹ́, wọ́n sì ń tẹnu wọn tẹnu bí ìgbàlódé kó yé wọn, bẹ́ẹ̀ kò sì yé wọn.
Wọ́n sì ń wí pé ṣé wà Ádámù kọ́lá kìí ṣàfà ilẹ̀ Yorùbá.
Àwọn atúnṣọ pé ṣe
Ìlú àwọn ti láàfà. Sọ ẹni tí wọ́n kọ́.
Sọ ẹni tí wọ́n gbọ́ nínú yín.
Táwọn àfà yín kọ́.
Táwọn àfáà yín kọ́ sọ.
Tó láàmìlàaka.
Tó láàmìláka.
Ẹ́.
Akramakumullah.
Ìlọrin kí Ìlọrin tó ìrọ́ gurugudu, kí Ìlọrin tó jẹ́ Ìlọrin ló ti jẹ́ kinní kan, ìlú àwọn tí ń jẹ́ ló ti láàfà, Lámúyẹ ni ọba ìlú kọ́kọ́ gba Islam.
Ló kọ́kọ́ gba Islam. Lámúyẹ lọ́ba Islam.
والشمس ينبغي لها.
Lẹ́yìn náà Lámúyẹ yẹn,
Lámúyẹ yẹn,
wọ́n lóyún ẹ̀.
Wọ́n lóyún ẹ̀.
Nígbà wọ́n lóyún ẹ̀,
Nígbà tí wọ́n lóyún ẹ̀,
ọba ìlú yín nígbà náà,
ọba ìlú yín nígbà náà,
kèfèrí pọ́nbélé ni.
Kèfèrí Pọ́nbélé ní.
Mọ́ ń bọ̀. Kèfèrí pọ́nbélé yẹn, wọ́n wá rí àfà.
Kèfèrí pọ́nbélé wá rí àfà.
Àwọn àfà, àwọn tùjára, àwọn tí wọ́n máa ń káàkiri yẹn. Wòlíì Ọlọ́run ni wọ́n. Ó jẹ́ àfà. Obìnrin obìnrin lòun tí ń bí.
Obìnrin obìnrin ló ti bí.
Òun fẹ́ bí ọkùnrin.
Òun fẹ́ bí ọkùnrin.
Ọwá ni òun ó ṣiṣẹ́ fún ẹ.
Ọlọ́run ó ṣiṣẹ́ fún un.
Pẹ̀lú májẹ̀mú.
Májẹ̀mú tó wọ́n fi ṣiṣẹ́ fún ní pé ọkùnrin tó bá bí á máa pè ní Muhammadu.
Májẹ̀mú tó wọ́n fi ṣiṣẹ́ fún ni pé ọkùnrin tó bá bí ní Muhammadu ni ó máa pè é.
Nákàlí ẹ̀ sí wà.
Nọ́ńkà díẹ̀ sí wà.
Akramakumullah.
Bẹ́ẹ̀ni. Ọkùnrin tó bá bí yẹn, Muhammad gbọ́dọ̀ wà ní orúkọ ẹ̀.
Ọkùnrin tó bá bí yẹn, Muhammad gbọ́dọ̀ wà ní orúkọ rẹ̀.
Lọ́ba ìyàwó bá lóyún.
Ìyàwó bá lóyún.
Ìgbà tí ó bí,
Nígbà tí ó sì bí, Ó bí lọ́kùnrin.
ó bí lọ́kùnrin. Wọ́n bá sọ di Muhammadu Lámúyè.
Lọ́ba sọ di Muhammadu.
Ọlámúyè.
Wọ́n sọ di Muhammadu Ọlámúyè.
Allahu akbar.
Lámúyè yẹn ni wọ́n wá ń pè é.
Lámúyè yẹn ni wọ́n wá ń pè é.
Bí Islam ṣe wọ̀lú yín yẹn.
Bí Islam ṣe wọ̀lú yín nìyẹn tó sọ pé tó bá pàtàn ilẹ̀ àgbàdé ìtàn là ń fa ìwọ tẹ́tí gbọ́ dáadáa.
Ìlọrin.
Ìlọrin.
Mo sọ ń jọ́wọ́ bí mo ní ìgbà tí Ṣéhù Álímì dé, ọba òkè súnnà.
Ọba òkè súnà.
Site University.
Site University.
Temporary, kò ń ṣe temporary.
Kìí ṣe.
Technology tech.
Àkọ́kọ́.
Tàkọ́kọ́.
Lẹ́gbẹ̀ẹ́ teaching hospital.
Lẹ́gbẹ̀ẹ́ teaching hospital.
Mini campus.
Mini campus.
Mini campus.
Ibẹ̀ lòkè súnà wà.
Ibẹ̀ ni òkè súnà wà.
Òkè súnà táwọn wí tí Ṣéhù Álímì bá wọn.
Òkè súnà tí á wí yìí tí ṣé Álímì bá wọn.
Ibi tí mo wí nínú campus yẹn.
Nínú campus yẹn tí bàbá wa wí yìí.
Ibẹ̀ ni òkè súnà wà.
Ibẹ̀ ni òkè súnà wà.
Tí Ṣéhù Álímì fi wá, tán fi gba ìdajì Alkùránì tó kù lọ́dọ̀ Ṣéhù Álímì, wọ́n fi ń pè ní Álímì.
Ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti gba ìdajì Kùránì tó kù táwọn afáàyè tó pọ́n pẹ́ńbẹ̀ lọ́ fi ń pè ní Álímì.
Ibẹ̀ ni Ṣọlágbẹrú wà.
Ibẹ̀ ni Ṣọlágbẹrú wà.
Ṣọlágbẹrú.
Ṣọlágbẹrú.
Bá ní ìbẹ̀lẹ̀ làwọn ará àjọ.
Àwọn wọ̀nyí láti ilẹ̀ Yorùbá ni wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ sá lọ síbẹ̀. Wọ́n fi ń pè ní òkè súnà.
Má ṣe ń pè ní òkè súnà.
Ìlọrin ò tí fẹ̀ dé gbogbo ibi dáadáa wí, débi tó tí ó délé ọba kò jù bẹ̀yẹn náà lọ. Wọ́n sì pé Ìlọrin jọ́nà.
Wọ́n pè ní Ìlọrin jọ́nà.
Ṣéhù Álímì dé ni wọ́n ń Ní kálukú ń tọ́ Ṣéwà Álímì wá.
Ṣé wàá ní ìdí ní kálukú ń tọ́ ṣé wàá ní wá?
Orí mímọ̀ ni.
Gbígbàdúrà tọ́lọ́run fún
Gbígbàdúrà tọ́lọ́ fún
àti mímọ̀.
Àti mímọ̀.
Àti mímọ̀ tí ẹni àtẹ̀sìn.
Àtẹ̀sìn.
Bó ṣe di pé ó kún nìyẹn, wọ́n ń lọ, wọ́n ń lọ bẹ́ẹ̀bẹ́ẹ̀, kálukú ń wà.
Kálukú ń wá.
Ṣé wàá lè mẹ́ àfáà tọ́lọ́ ń gbà tó ń gbàdúrà ẹ̀ tó ṣe kí ní á ẹjẹ́ ń lọ, ẹjẹ́ alọ́bẹ̀, ẹjẹ́ alọ́bẹ̀. Wọ́n fi ẹlẹ́bọ, wọ́n fi bẹ̀rẹ̀ lọ́rin.
Wọ́n fi ẹlẹ́bọ bẹ̀rẹ̀ lọ́rin.
Allahu Akbar.
Wọ́n sì jọba kan rí ń bẹ̀.
Wọ́n sì jọba kan rí bẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kábà sọ pé ọba yìí wọ́n ti ń wọ́n ti ń dádé fún un.
Ìwé dádé fún un.
Báwa sọ pé ọba yìí wọ́n ti ń dádé fún un.
A ní òde.
Àfáà Álímì kò sì wá, kò ń ṣe pé ẹni yẹn ló ọlá yẹn ló
Wà ń fẹ́ jọlá.
Àfáà ní kìí ṣe bí ọba kìí ṣe ọlá yẹn lójọ́ lójú àbí yẹn ló ń wá.
Ló fi já sí pé Abdulsalami ni àkọ́kọ́ ọmọ ẹ̀.
Ló fi jẹ́ pé àkọ́kọ́ ọmọ rẹ̀ Abdulsalam ni.
Àwọn tó jọba nìyẹn.
Àwọn tó jọba nìyẹn.
Allahu Akbar.
Ẹbọ wo ni wọ́n ń ṣe ń lé Ṣéwà Álímì?
Ẹbọ wo ni wọ́n ṣe lé ṣé Álímì?
Rí, kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ yìí rí.
Wá pàtàn lọ́rin fún wa.
Wá pa ìtàn lọ́rin fún wa.
Ta pa ti lú ẹ fún wọn.
Ká pa tìlú ẹ̀.
Ẹ̀yà kala talala baka akun abakumullah.
والشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
Mo rí pàgó méjì kọjá.
كتب عليكم الصيام كما كتب على الذين
من قبلكم لعلكم تتقون.
Subhana.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.